Hello, pastors, reverend, born again or born against. I don't have a problem pé ẹ̀ ń wá sórí platform mi wá múyàwó. But ìyíkéyìí tó bá ti wá sórí platform mi nínú yín, tó dẹ̀ ṣe matchmaking, tó múyàwó lórí platform mi, tó wá di wípé ó di pé kẹ́ ẹ jẹ òbò, ẹ wá ní ẹnu tẹ́ fi ń gbàdúrà, ṣọ̀pọ̀nà ló máa pa yín. Ó di pé kẹ́ ẹ lá òbò, ẹ ní ẹnu tẹ́ fi ń gbàdúrà, ẹ lè fi lá òbò. Ó di pé kẹ́ ẹ mu okó, ẹ ní ẹnu tẹ́ fi ń gbàdúrà, ẹnu tẹ́ fi ń kí hallelujah, ẹ lè fi mu okó. Ògún ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀, àrá ló máa sán pa yín. Mi ò invite yín. Tẹ́ bá mọ̀ wípé ẹ̀ ń fẹnu gbàdúrà, ẹ̀ ń fi ẹnu ké hallelujah, ẹ lọ sí church, ẹ lọ mú choir, ẹ lọ mú member of choir kẹ́ lọ fẹ́, ẹ lọ mú usher kẹ́ lọ fẹ́. Mo ti sọ fún yín, ẹ lọ sí church. Àkúkú mọ̀ pé gbogbo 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 yín tẹ́lẹ̀, a mọ̀ pé gbogbo ọmọ akọrin lílá ni. Bẹ̀wọ̀ tó bá pèrè ní wòlíì, tó pèrè ní pastor, tó pèrè ní reverend àbí born again, born against, tó wá sórí platform mi, tó dẹ̀ meet obìnrin tí mo matchmake pẹ̀lú obìnrin, tó wá di wípé àwọn obìnrin míì ìmíì nínú ayé wọn, nílé ayé wọn, wọn ò jẹ òbò wọn rí. Orí platform mi náà ti gbọ́, wọ́n dẹ̀ fẹ́ experience ẹ̀, wọ́n dẹ̀ ti believe pé táwọn bá ti mọ́kùnrin lórí platform mi, ah, gbogbo eré làwọn máa ṣe. Ó wá di pé kẹ́ ṣeré, ó wá níwọ born again, oníwọ pastor, ìwọ reverend, ẹnu yẹn òfin gbàdúrà, ò lè fi lá òbò, ogun ló máa pa ẹ́. Má wá sórí platform mi. Lọ marry nínú church, lọ wóbìnrin nínú church, lọ fẹ́ choir, lọ fẹ́ usher, lọ fẹ́ àwọn èèyàn nínú church àbí nínú mosque. Má wá sórí platform mi wá mú ìyàwó. Má wá sórí platform mi wá ṣe matchmaking. Kó kà dàsìkò kó dóbò, kó lá òbò tí ọmọbìnrin tóbìnrin sọ pé wọn ò lá òbò òun rí. Ó wá di àsìkò kó lá òbò, ó wá sọ wípé o ò lè lá òbò, ẹnu ló fi ń gbàdúrà. Àdúrà ò ní ṣe ìtẹ́wọ́gbà, àárọ̀ ọ̀run ló máa san pa ẹ́, ayílála ló máa ṣe báṣubàṣu. Má wá sórí platform mi wá mú yàwó. Má wá sórí platform mi wá mú ọkọ. Tó bá ti wá sórí platform mi, you touch the untouchable. Tó bá ti wá sórí platform mi, wàá break gbogbo àwọn boundaries, protocol, gbogbo àwọn ẹ̀mí ò lè lá òbò, mo fẹnu hallelujah. Má gbé wá sórí platform mi. Pretense òṣì ni. I don't want that on my platform. Gbogbo àwọn ẹ ó dìgbà tí Jésù bá dé ká tó dóra wa, mi ò fẹ́ lórí platform mi. Gbogbo àwọn is the first time a lè dóra wa, mi ò fẹ́ lórí platform mi. Lọ sí church níbi tó máa ti fi Bíbélì sóyún pọ̀. Lọ sí church níbi tẹ́ ti máa dó, tó máa ti wàásù fún ẹ wípé kọ́ ẹ máa dóra yín lábẹ́ duvet, ẹ kẹ́ máa bọ́ra tọ́ kẹ́ tó dóra, kẹ́ máa dóra yín pẹ̀lú pátá, kẹ́ wọ pátá ẹsẹ̀ kan dá kan sí, kẹ́ fi dóra yín. Lọ sí church níbi tó ti sọ wípé omi ìyè tó ń mu kò ní jẹ́ kó lè lá òbò. Má wá sórí platform mi wá mọ́bìnrin tó bá fẹ́ kógun pa ẹ́. Please, má wá sórí platform mi. I don't have a problem if you can abide by the rules pé okay, ó bá wà lórí platform mi, tó bá móbìnrin àbí tó meet obìnrin, even tó bá jẹ́ pastors, reverend, imam tó ń wo platform mi, tí ò ní àyípadà rere nínú ilé nípa sexual life, tó ṣì ń hold things back láti máa sọ wípé o ò lè lá òbò ìyàwó ẹ nínú ilé, pé torí pé òun fi ẹnu kírun, òun fi ẹnu gbàdúrà, Ọlọ́run ló máa bà tiẹ̀ jẹ́. You rather not come, kó má gbọ́ ọ̀rọ̀ náà. Má wá sí platform mi kó o lè o njọ́ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, wèrè ara ẹ ti sàn. So tó bá ti wá sí platform mi, tó o tiẹ̀ kí ń lá òbò ìyàwó ẹ tẹ́lẹ̀, tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wá sí platform mi, tí ìyàwó ẹ dẹ̀ demand pé lá òbò mi, jẹ́ kí n mọ bó ṣe ń rí, tó o dẹ̀ ṣì ń insist pé òun fẹnu gbàdúrà, àdúrà ò ní ṣe ìtẹ́wọ́gbà. Ó máa ohun burúkú máa yí lu ohun burúkú fún ẹni. Ṣùgbọ́n tó bá wá sí platform mi, ìyàwó ẹ láti rí àtúnṣe nínú ìgbésí ayé ẹ, nínú sexual life ẹ. Àtúnṣe láti wà ní bó ṣe máa relate pẹ̀lú ìyàwó ẹ lórí bed. Ìyàwó, àtúnṣe láti wà bó ṣe máa dó ọkọ ẹ. Má jẹ́ kí ẹyẹ èṣù kó máa ṣa nǹkan go. Oh, there's no point coming on my platform kó kí ayé ẹ remain the same lórí bed. There's no point coming on my platform kí sexual life ẹ kó remain the same. Tó bá jẹ́ ẹni tí ò kí ń lá òbò tẹ́lẹ̀, tó bá ti ń wá sí platform mi, òbò lílá jẹ́ kó jẹ́ standard fún ẹ.
Tó bá jẹ́ ẹni tí ò kí ń mu okó tẹ́lẹ̀, tó bá ti ń wá sórí platform mi, okó mímu jẹ́ kó jẹ́ pé priority fún ẹ. Tó bá lẹ́ni tí ò káràmásìkí okó tẹ́lẹ̀ tó ti ń wá sórí platform mi, okó yẹ kó rí okó bẹ́ni pé ara àwọn nǹkan tó máa fi wọ̀jọba ọ̀run ni. Tó bá jẹ́ ẹni tí ò like òbò tẹ́lẹ̀, tó bá ti ń wá sórí platform mi, ó yẹ kí òbò kó jẹ́ pàtàkì sí ẹ. Bọ̀ jọ ń torí Ọlọ́run, tó bá ń wá sí platform tí gbogbo kínní tí ìyípadà rere ò bá ti wá sáyé ẹ, má wá sórí platform mi mọ́ tó bá fẹ́ kọ́ lọ́n bá tiẹ̀ jẹ́. Coming on my platform, ó láti gbogbo ìyípadà láti dé bá ìgbésí ayé ẹ, láàrin ìwà àtọkọ ẹ, láàrin ìwà àtìyàwó ẹ, nínú relationship ẹ. Wọ́n láti máa béèrè pé níbo ló ti kọ́ eléyìí, ta ló kọ́ ẹ, báwo ló ṣe rìn? Ìwúrí tèmi nìyẹn. There's no point you coming on my platform and still remain a nuisance at home. Kó má sí gbádùn fún ọkọ ẹ, kó má sí gbádùn fún ìyàwó ẹ. Ìwọ tó bá na obìnrin tẹ́lẹ̀, tó bá wá lórí platform mi, ó yẹ kó ti yí padà. Ìwọ tó bá bú ọkọ tẹ́lẹ̀, tó bá wá sórí platform mi, ó yẹ kó ti yí padà. Ìwọ tó ò mọ kódó, tó bá ń fìyà oorun jẹ ọkọ ẹ tẹ́lẹ̀, tó bá ti ń wá sórí platform mi, ó yẹ kí ìyípadà ti dé bá ẹ. There's no point tó bá yí padà. Jọ nítorí Ọlọ́run, stop, go and unfollow me. Má follow mi mọ́. Tó bá follow mi tí ìyípadà ò bá bá ẹ, tó bá di pé òun fi ọkọ wọ́lẹ̀ tẹ́lẹ̀, tó ṣe ń fọkọ wọ́lẹ̀, olórí burúkú ni ẹ, má wá sórí platform mi mọ́. Tó bá di pé òun disrespect ìyàwó ẹ tẹ́lẹ̀, tó tọ́jú ẹ, tó dẹ̀ tó ṣì yìn sí, tó tọ́jú ìyàwó ẹ, wèrè ní ẹ, ògùn ló máa pa ẹ, má wá sórí platform mi mọ́. Tó bá ń wá sórí platform mi, ìyípadà láti ìrọ̀rùn láti dé bá ìyàwó ẹ nulẹ̀, ìrọ̀rùn láti dé bọ́kọ ẹ nínú ilé, òun láti lè jẹ òbò ìyàwó ẹ, provided tó bá ti neat, tó clean. Òun láti lè jẹ okó ọkọ ẹ, provided tó bá ti neat, tó clean. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹ jọ̀ọ́, mò ń wá àwọn ọkùnrin tó lè lá òbò grandma, àwọn ọkùnrin tó lè lá òbò àwọn 65 plus. Mo ní àwọn 65+ obìnrin lọ́wọ́ tó jẹ́ wípé wọ́n láwọn ò experience pé kí wọ́n lá òbò wọn rí. Mo ní àwọn 70+ obìnrin tó ní pé wọn ò experience kan lá òbò wọn rí. Wọ́n dẹ̀ ní àwọn fan mi gidi ni wọ́n. Ẹ jọ̀ọ́, àwọn fans mi ni wọ́n gidi. Mo wá ń wá ẹ̀yin ọkùnrin tẹ́ wà in your 60s, tẹ́ ti ń gbẹ́nu lé 70, ẹ̀yin ọkùnrin 65 and above, tẹ́ lè lá òbò àwọn grandma, tẹ́ lè lá òbò àwọn 68, 60, 70 above, wọn ò experience ẹ̀ rí, tẹ́ lè jẹ òbò gidi. Ẹ̀yin ọkùnrin tẹ́ lè dó òbò grandma, ṣe mọ̀ pé grandma yàtọ̀ sí grandma? Àwọn grandma 65 and above, wọ́n fẹ́ dóko, wọ́n fẹ́ dóko. Wọ́n ní platform mi ó jí ara àwọn, wọ́n ní àwọn ara àwọn tí ó dòkú wọn ló ti jí, wọ́n láwọn fẹ́ dóko. So wọ́n, ẹ̀yin ọkùnrin 65 and above tẹ́ wà in diaspora, pàápàá ẹ̀yin tẹ́ wà ní London, America, 65 and above, 68 and above, tí okó yín sì ń ṣiṣẹ́ dáadáa, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ kì í ṣe tẹ́ yẹ pé pásítọ̀ ní bọ̀, pásítọ̀ yìí ò ní kẹ́ má lá òbò, reverend yìí ò ní kẹ́ má lá òbò, reverend, ẹ̀yin obìnrin tó jẹ́ pé pásítọ̀ ní kò ní kẹ́ má lá òbò, kò ní kẹ́ má mu okó, kò ní kẹ́ má lá okó, tẹ́ lè lá okó grandpa, tẹ́ dẹ̀ lè lá okó grandma, tẹ́ lè dó òbò grandma, tẹ́ lè dó òbò àwọn arúgbó tí òbò wọn ti tẹ́ pé ó ti pẹ́ tó ti dóko, bí àtọkọ wọn tó jẹ́ widow, tó jẹ́ widower, tó jẹ́ pé òbò wọn wà intact bí òbò ọmọdé, tẹ́ dẹ̀ máa jẹ òbò wọn tí omi máa dà lára wọn sẹ̀sẹ̀sẹ̀sẹ̀. Tẹ́ máa, mi ò fẹ́ jìgólò o, mo fẹ́ àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ pé wọ́n ti dàgbà. Bí mo ṣe ń sọ̀rọ̀, mi ò fẹ́ jìgólò o. Mo fẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n káràmásìkí, tán lè dó àgbàlagbà, àti gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo àwọn ọkùnrin alálùbáríkà tí wọ́n lè mu omi òbò, tí wọ́n mọ̀ pé à omi òbò omi àlùbáríkà ni, tí wọ́n gbàgbọ́ pé omi òbò omi àṣeyọrí ni, omi òbò omi ìwòsàn. Àwọn obìnrin alálùbáríkà tí wọ́n lè mu omi okó, tó mọ̀ wípé omi okó omi amárají pépé ni, tó mọ̀ pé omi okó omi àmúgba contract, tó mọ̀ wípé omi okó omi àmúbímọ yè ni. Ẹ jọ̀ọ́, ẹ kọ̀ sí mi. Ṣe rí gbogbo ẹ̀yin pastor, reverend kìnnì kan yẹn, ẹ má wá sórí platform mi. Tó o bá ti gbà wípé omi òbò omi àmúyè ni, omi ta àmú tó máa ń sàmìyè síyàn lára ni, má wá sórí platform mi o. Tó o bá ti gbà pé omi okó omi àmúyè, tó o lè mu omi okó, máa bá tiẹ̀ lọ. Ire o, ó dàbọ̀.